Ojúmọ́ ire o, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní àárọ̀ yìí ò pọ̀. Àkórí ọ̀rọ̀ mi ní ìran aforóyaró kì í jẹ́ kí oró tán nílẹ̀, pàápàá jùlọ bàbá wa Chief Dauda Àsìkòláyé tí wọ́n jẹ́ Secretary General also nínú ẹgbẹ́ OPC. Then mo fẹ́ kí gbogbo ọmọ Àgbẹ̀kọ̀yà náà láàrin ìṣẹ́jú 5 kí wọ́n súnmọ́ bí, kí wọ́n jẹ́ kí àdìjọ fomijomi toro ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5 péré. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún wa láàárọ̀ yìí ò pọ̀ o, ẹ má bínú, ó lè short. Ẹ kàn bí ẹ kẹ́ ẹ dẹ̀ jẹ́ kí gbogbo wa kádìjọ dàrò. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí kò pọ̀. Number one, mo kọ́kọ́ kí bàbá wa, mo kí bàbá wa Chief Sunday Igboho, mo kí wọn gidi gan wípé wọ́n kú àṣeyẹ títí màmá wọn tí wọ́n ṣe láìpẹ́ yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn wípé wọ́n lo wisdom of God. Mo dẹ̀ dúpẹ́ wípé wọ́n jẹ́ kí àdúrà wa kó gbà lórí wọn. Àdúrà wa tó gbà lórí wọn náà ni wípé wọ́n padà láàrin ọjọ́ 4. Ẹ rí wípé mi ò sọ̀rọ̀. Ìdí tí mi ò dẹ̀ fi sọ̀rọ̀, torí àwọn alábòsí ni mi ò ṣe sọ̀rọ̀, tí wọ́n ń wá ọ̀nà láti mú wa nípasẹ̀ ọ̀rọ̀ tá a bá sọ, pàápàá jùlọ ọ̀rọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú Chief Sunday Igboho tí wọ́n ń dọdẹ wa. I personally refuse to say anything because kò sí ẹni tó jẹ́ ẹni ẹ̀mí tí ò dẹ̀ mọ̀ wípé wíwá sílé tẹ wá sílé ó léwu. Mo rí program kan tẹ ṣe, mo rí broadcast kan ṣe tí ẹ fi ń sọ nínú ẹ̀ wípé ẹ mọ̀ wípé ẹ wà lórí àtẹ, ẹ mọ̀ wípé wọn ò tí ì gbé kíní kan kò lórí yín, ẹ mọ̀ pé kò tí ì sí amnesty, wípé wọ́n ń dẹ̀yìn ni. Òótọ́ lọ̀rọ̀ tẹ sọ sà. Ìdí tèmi fi dákẹ́ nìyẹn. Mo dúpẹ́ pé Ọlọ́run ti kọ sẹ́yìn fúnra yín, ẹ dẹ̀ ti rí wípé wọ́n ń dẹ̀yìn ni, ẹ dẹ̀ ti tètè padà láàrin ọ̀sẹ̀ kan tẹ ṣòkú màmá yín tán. Mo bá yín dúpẹ́ torí nǹkan tí wọ́n plan fún yín ò dáa, nǹkan tó wà nílẹ̀ fún yín kò dáa. I'm using this opportunity to say it. Ẹ gbàgbé pé àwọn kan wà níbì kan, wọ́n fẹ́ followers. Àwọn kan wà níbì kan, wọ́n ní demonetization. Àwọn kan wà níbì kan, wọ́n ń fi program tí wọ́n bá ṣe, bí gbòòrò bá ṣe dàrú sí làwọn ṣe ń rówó sí. Ẹ gbàgbé àwọn yẹn. Ẹ jẹ́ ká sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣe rí bàbá tí wọ́n jáde láìpẹ́ yìí ló jẹ́ kí n jáde láàárọ̀ yìí tí mo fi sọ̀rọ̀ yìí, because as far as I'm concerned, kò wùn èmi kémi sọ nǹkan kan mọ́ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí wípé a ti rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ò bìkítà fọ́nrán Yorùbá kankan. Most of people, wọ́n kàn fẹ́ cash cruise, wọ́n kàn fẹ́ gbowó ni, wọ́n kàn fẹ́ ní fame ni, wọ́n kàn fẹ́ ní followers ni. Wọn ò dẹ̀ kíá láti bà image anybody jẹ́ tó bá ti kọ́ wípé wọ́n ń wá nǹkan tó ń wá yìí. Kí ló wá mú mi jáde? Ìwọ̀nba tí mo lè sọ lórí bàbá Májàsọ́lá nìyẹn. Ọlọ́run fúnra rẹ̀ á máa kọ sí yín, bàbá Májàsọ́lá, bẹ́ẹ̀ ṣe máa gbẹ́sẹ̀ yín. Ìwọ̀nba lèèyàn ń wá ọ̀rẹ́ mọ́, èmi ò wá ọ̀rẹ́. Ntọ́lọ́run bá ti ṣe fún mi, I'm okay with it. Kí la fẹ́ jẹ láyé tí ò ní tán? Ohun gbogbo nílé ayé fúngbà díẹ̀ ni. Ẹni tó rí nǹkan yìí tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́? Bọ̀ síbẹ̀ ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Bàbá wa bọ́ba jíròrò àbí bá ààrẹ jíròrò, bàbá Dáúdà Àsìkò láyé, tí n bá ṣe mistake, ọ̀rọ̀ kàn yín láàárọ̀ yìí. Then ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, àwọn nǹkan kan wà ó ti ní lójú ju olè lọ o. Àwọn nǹkan kan máa ń wà ó máa ń tini lójú ju olè lọ. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kò, àwọn nǹkan kan yẹ kó máa tì wá lójú nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà yẹn. Kò yẹ kó jẹ́ pé tó bá ń pe àwọn èèyàn sí ibi, tó bá ń pe àwọn paramilitary, tó bá ń pe àwọn tí wọ́n mọ̀ nípa ìjàngbara, kò yẹ kó jẹ́ wípé wọn kì í rántí Àgbẹ̀kọ̀yà sí nǹkan rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ibi kí wọ́n relegate èèyàn, ibi kí wọ́n fojú kọ́ fẹnu tẹ́ńbẹ́lú èèyàn, kò yẹ pé kó jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ti máa dárúkọ Àgbẹ̀kọ̀yà. Kò yẹ kó jẹ́ kí bẹ́ẹ̀ lọ sí máa dárúkọ Àgbẹ̀kọ̀yà, because bàbá tí wọ́n ń jẹ́ Chief Dauda yìí, secretary OPC yìí, inú tèmi ò dùn síbi tí mo gbọ́ tí wọ́n ti dárúkọ Àgbẹ̀kọ̀yà. Bọ́ síbẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ bọ̀rọ̀ lọ. Number one, ìgbà wo ni Bọ́lá Ìgè ti kú tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ ń pé táwọn kan ṣẹ̀ wá kóra wọn Johnson tán ní pé Chief Sunday Igboho mọ̀ ń pa bí Bọ́lá Ìgè ṣe kú? Irú ọ̀rọ̀ dáadáa wo nìyẹn? Ọ̀rọ̀ tó ń rùn, ọ̀rọ̀ tí ò tiẹ̀ yẹ kí wọ́n gbọ́ lẹ́nu ọmọkọ́lẹ̀ Yorùbá kankan, ọ̀rọ̀ tó jẹ́ wípé tí ẹ bá wo ìlàkàkà ọkùnrin yìí àti ìgbòkègbodò ẹ̀, àìdá ó ti ṣẹ̀yìn tì àbí kò ṣẹ̀yìn tì, ibikíbi tó léwu kó kù sí, Irú time yìí kọ́ ló yẹ kẹ́ gbé ọ̀rọ̀ yìí jáde. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lẹ́ ń fẹ́ àlàáfíà fọkùnrin, irú time yìí kọ́ ló yẹ ká gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi ò tiẹ̀ gbọ́ rí. In fact, gbogbo ẹni tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí pátápátá ló yẹ kí wọ́n fojú balẹ̀ ẹjọ́. Eléyìí fi hàn gbangba kedere wípé most of you, you are not after the peace of this man. You are just out to make name. You are just out to make fame. Ẹ kàn an empty tank make the loudest sound. Àgbá òfìfo ló máa ń pariwo. Èyí tó bá lómi inú kì í gbin, tó bá tún máa gbin, àgbin sínú ni. Gbogbo bá ṣe ń ṣe kò fi hàn wípé a rí àwọn èèyàn kéèyàn àbí ẹnikẹ́ni tó ṣe tán nítòótọ́ tọkàntọkàn fún òmìnira àti àlàáfíà ọmọ ilẹ̀ Yorùbá. Sásìkò ìlú yẹ káwọn èèyàn máa jà? Àsìkò ìlú yẹ káwọn èèyàn kàn máa dédé dá orúkọ anybody láti fi make followers, láti fi make viewers? Àwọn kan tún máa wí. Ẹ má jẹ́ kí n tí ì lọ síbẹ̀ yẹn sìn. Ẹ má jẹ́ kí n tí ì lọ síbẹ̀ yẹn sìn. Ẹ jẹ́ kí n kàn analyse méjì mẹ́ta nínú ọ̀rọ̀ tí bàbá wa Chief Dauda yẹn tí wọ́n sọ. Ṣé àwọn pé ìkànṣe ní bàbá wa, bàbá yìí ẹ̀ tọ́lá wọn ni akọgun Àgbẹ̀kọ̀yà káfàtà worldwide. Ìkan ni wọ́n sọ tí ò tí ì tán lẹ̀. Chief Dauda tún ti jáde, àwọn náà tún ti sọ nǹkan míì báyìí. Àǹkídẹ̀ nìkan lára àwọn nǹkan tí wọ́n sọ ààrẹ náà ni wípé àwọn gbọ́ wípé àwọn kan ń sọ wípé ààrẹ gba 3 billion, àwọn kan ń sọ wípé ààrẹ béèrè 20 billion. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí jáde náà, ẹ jẹ́ káwọn tó yẹ kó dá sọ̀rọ̀ yìí kó dá sí náà. Kí ló ń ṣẹlẹ̀? Àwọn bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ má jẹ́ kí n tàn yín, wọn ò ní stop láti máa drag yín, wọn ò dẹ̀ ní stop láti máa bà ojú yín jẹ́ until tẹ́ bá create àwọn tó lè monitor cyberspace. All this cyberbullying must stop. Àwọn tó yẹ pé kò sọ̀rọ̀ tí wọn ò kàn lè sọ lórí social media, ọ̀rọ̀ tó ti dé court, ọ̀rọ̀ tó jẹ́ pé ó kún àwọn ènìyàn pàtàkì pàtàkì nílé Ifẹ̀, lọ́ṣun, tí wọ́n ti gbé dé court, tí wọ́n ti yanjú ọ̀rọ̀ tó ti tó ṣe arégbégbárégbé àrègbégbárégbé ló yẹ ká wí. Ó ṣe jẹ́ pé nísìnyí tí ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ẹ̀ ń fẹ́ kí Májàsọ́lá kó nísinmi, ẹ̀ ń fẹ́ ẹ̀ ròyìn ni ìgbà ni àwo ni ok, ó ṣe jẹ́ pé irú time ilẹ̀ wa ló gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Èmi ò gbọ́rú ẹ̀ rí. Ọ̀tọ̀ làwọn tá a gbọ́ pé wọ́n sọ pé wọ́n ṣe kinní kan fún Bọ́lá Ìgè. Kí ló níjọ́ tí wọ́n ti ń sọ̀rọ̀ Bọ́lá Ìgè, èmi ò gbọ́ rí. Kò ṣẹlẹ̀ rí wípé wọ́n dárúkọ Chief Májàsọ́lá, wọn ò dárúkọ Ìgbòho rí, wọn ò dárúkọ Sunday Ìgbòho rí. Ìgbà kan mi ò gbọ́ rí. Ẹ̀yin tí ẹ sọ pé ẹ̀ ń jà fún, ẹ̀yin tí ẹ sọ pé ẹ̀ ń gbé ìjà ẹ̀, ẹ̀yin tí ẹ sọ pé ẹ̀yin ni sọ̀rọ̀ ẹ̀, ẹ̀yin ni ọ̀rẹ́ ẹ̀, ẹ̀yin ni igbá, ẹ̀yin làwo, ẹ̀yin ẹnu yín náà láti gbọ́. Bàbá wa Abáre jíròrò, secretary OPC, mo fàsìkò yìí bẹ̀yìn. Àgbàlagbà ní, mo dẹ̀ rí pé ẹ̀ ń ṣọ́ ara, ẹ̀ ń ṣọ́ ẹnu yín nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan jáde ní ẹnu yín tó yẹ pé ó yà mí lẹ́nu. Tó bá dẹ̀ yẹ pé lótìtọ́ àti lódodo lẹ̀ ń fẹ́ kí àlàáfíà kó jọba, ńṣe ló yẹ kẹ́ ẹ pe ìpàdé tó ní ìtumọ̀ bí bàbá wa Ìbà Gani Adams bí wọ́n ṣe pe ìpàdé tó ní ìtumọ̀ láàrin àwọn ọba. Bá ṣe ń gbọ́n sìn, more than 200 ọba ni wọ́n sọ pé wọ́n gádà síbẹ̀ yẹn, but kò sí gómìnà kan bẹ̀, kò sí gómìnà kan bẹ̀. Gómìnà wà wà ń bẹ̀, kò sí gómìnà ń bẹ̀. Gbogbo wa la ti mọ̀ wípé àwọn ọba ilẹ̀ Yorùbá, aláṣẹ ìkejì Elédùmarè ni wọ́n. Tí wọ́n bá fi ìmọ̀ ṣọ̀kan, àwọn gómìnà á dá sí. Gómìnà lè má yọjú torí pé abẹ́ federal government ni gómìnà wà. Wọ́n lè máa sá forúkọ, wọ́n lè máa sá torí ipò tó wà. Ta ló fẹ́ kórúkọ òun bàjẹ́ lójijì? So tí gómìnà ò bá yọjú, ìyẹn ò tí ì ṣe pain fún wa. But pain tó wà ń bẹ̀ ni wípé kí àwọn ọba náà tí wọ́n tún wá yọjú yẹn, ìdìde wọn, ìjókòó wọn nínú irú ìpàdé yẹn kó tún wá já sí pàbó, kó já sófo, kó jẹ́ pé kò nítumọ̀. Ó jẹ́ ohun tó bá àyàn lọ́kàn jẹ́ gan, because tírú meeting bẹ́ẹ̀ yẹn bá lọ tí ẹ ò dẹ̀ tó dẹ̀ tún wọlé bẹ́ẹ̀, tí a ò gbọ́ nǹkan kan mọ́, á jẹ́ wípé bí wàá ti jẹ́ pé àwọn tá a pè ní àgbààgbà wọn ò mọ nǹkan tó ń ṣe nípa ilẹ̀ Yorùbá. Kí làbọ̀rọ̀ máa torí pé à ń bára wa jà, máa bára wa lórúkọ jẹ́ lórí social media? Èwo ni pé ẹnìkan fẹ́ gba 20 billion?
Ó yẹ ká rí àwọn committee tó máa jáde wípé tí ẹ ò bá ti mú proof jáde, tí ẹ ò bá ti mú fídíò jáde, ibi tẹ́nìkan ti sọ pé òun fẹ́ gba 20 billion, ibi tẹ́nìkan ti sọ pé òun fẹ́ gba 3 billion àbí 3 million àbí 2 million àbí ₦100, tí ẹ ò bá ti mú proof jáde, ó yẹ kẹ́ ibikíbi tó léwu kí anybody wà, ó yẹ kẹ́ ẹ ní delegate tó máa lọ gbé wọn. Tó wá jẹ́ pé lótìtọ́ àti lódodo, ẹ̀yin náà ò sí láàrin àwọn tó ń create nuisance on cyberspace. Gbogbo àwọn tó sọ̀rọ̀ sọ pátápátá ló yẹ kẹ́ ẹ lọ gbé, àtàwọn tó sọ, àtàwọn tó help wọn láti sọ, because àwọn tó help wọn láti sọ yẹn, wọ́n tún jẹ́ kí message yẹn, wọ́n tún jẹ́ kó jáde, wọ́n tún jẹ́ kó rìn sí. Níjọ́ tí wọ́n ti ń sọ pé wọ́n ń bá Ìgbòho jà, wọ́n ń bojú Ìgbòho jẹ́, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, èmi ò gbọ́rú statement burúkú yìí rí, because ìrìn àjò tí Bọ́lá Ìgè rìn, ìrìn àjò yẹn náà ni bàbá Awólọ́wọ̀ rìn, ìrìn àjò yẹn náà ni bàbá wa lọ́ọ̀yà yìí, mo gbàgbọ́ orúkọ bàbá activist lọ́ọ̀yà yìí, Gani Fáwẹ́hìnmí, ìrìn àjò yẹn làwọn náà rìn. Ìrìn àjò yẹn náà ni bàbá Ìbà Gani Adams rìn. Ìrìn àjò yẹn ni bàbá Tinubu rìn. Ìrìn àjò yẹn náà ni Chief Sunday Igboho náà rìn, but ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkàlùkù rìn. And I keep saying it, kò sí nǹkan tí Ìbà Gani Adams ṣe fún mi, kò sí nǹkan tí anybody lè sọ kí n wá sọ pé mo fẹ́ máa bully ẹ̀ àbí mo fẹ́ máa bàjà. Ńgbà tá a mọ̀ra rí, wọn ò gbàyàwó mi, èmi àti wọn ò ní nǹkan kan, owó ò dà wá pọ̀ rí, ẹgbẹ́ ò dà wá pọ̀ débi pé ó wá dà wá pọ̀. Kí ni mo fẹ́ máa bu fún? Gbogbo àwọn tí wọ́n ń lọ sórí cyberspace tí wọ́n ṣe gang bullying, lágbájá ti bú lágbájá, èmi náà fẹ́ join, èmi náà fẹ́ bú lágbájá. Ẹ̀yin àgbààgbà tẹ kàn ń wá, tẹ wá ń kanra, tẹ wá ń kanra, tẹ wá ń sọ̀rọ̀ lórí social media yìí, ó yẹ kẹ́ lè pera yín jọ, kẹ́ kó wọn. Àfàìtí ìjẹ́ bẹ́ẹ̀, ẹni tó bá lóun ń dá sí nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹni yẹn kàn fẹ́ fi image ara ẹ̀ ṣòfò dànù ni. Ẹni tó bá lóun déédéé dá sí nǹkan tẹ̀ ń ṣe, irú ẹni bẹ́ẹ̀ ó kò ní bí wàá tó yẹ pé kò ní nǹkan tó ń ṣe. Ẹ jẹ́ kí wọ́n bá wa wá fídíò ibi tí Ìbà Gani ti sọ wípé àwọn ní di 20 billion. Ẹ jẹ́ kí wọ́n bá wa wá fídíò yẹn jáde. Gbogbo ọmọ Yorùbá tó bá mọ nǹkan tí wọ́n ń ṣe, ẹ jẹ́ kí wọ́n bá wa wá fídíò yẹn jáde. Gbogbo ọmọ Yorùbá tí wọ́n bá mọ nǹkan tí wọ́n ń ṣe, ẹ jẹ́ kí wọ́n bá wa wá fídíò yẹn jáde. Ibi tí Ìbà Gani bá ti sọ̀rọ̀ pé òun fẹ́ gba 20 billion, tí wọn ò bá ti wá fídíò yẹn jáde, ó yẹ kí ẹ sue ẹni tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde, ó yẹ kí ẹ sue ẹ̀. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lẹ fẹ́ kí transparency wà, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lẹ dẹ̀ ń fẹ́ kí òtítọ́ àtòdodo kó lékè, ẹ dẹ̀ ń fẹ́ kí discipline kó wà lórí matter tó ń lọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, tí ò dẹ̀ kí n ṣe pé ẹ kàn fẹ́ máa create ariwo lásán, noise lásán, ẹ kàn ṣáà fẹ́ kí wàhálà ṣá máa ṣẹlẹ̀ lọ́tún, kó máa ṣẹlẹ̀ lọ́sì. Tó bá jẹ́ pé kì í ṣe yẹn lẹ fẹ́ ṣẹ́rí, tẹ́ ẹ bá fi ẹnìkan jófin, àwọn tó bá fẹ́ ṣe wèrè, àwọn wèrè wèrè tó kù, wọ́n á stop láti ìwà wèrè. Bọ́tẹ́ bá ti ṣe ẹ lágbájá fa ọ̀gá mi lẹ́sẹ̀, mi ò ní gbà, èmi náà fẹ́ fà lẹ́sẹ̀, irọ́ lẹ̀ ń pa o, irọ́ lẹ̀ ń pa o. Ẹ kàn lè máa dá everybody sí wàhálà náà. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ Yorùbá yìí ká lára ju bẹ́nikẹ́ni ṣe rò lọ, tó yẹ pé any little thing báyìí, ó ti gbé ẹlòmíì ní hypertension, ó ti gbé ẹlòmíì lọ́kàn sókè. Ẹ wá ń wí tán sìn, ẹni ẹ Ìgbòho ló ní pé káwọn kan lọ máa sọ̀rọ̀ sáwọn kan, Ìgbòho ló sọ pé kẹ́nìkan máa bú Ìbà Gani Adams. Ibo lẹ ti rí tó Ìgbòho ló sọ pé kẹ́nìkan máa ẹni tó bá rán níṣẹ́ ẹrú tí ò fi tọmọ jẹ ẹ, àìmọṣẹ́ kọ́ ọmọrogùn, ó máa mú kó torí bọ omi gbóná. Ẹni tó bá sọ̀rọ̀ tí ò yẹ kó sọ, ẹ̀yin náà ẹ gbé. Tó wáyé pé òótọ́ kọ́ ló ń sọ nípa yín, tẹ́ bá mọ̀ pé ọwọ́ yín mọ́, ẹ̀yin náà ẹ gbé náà. Tẹ́ bá dẹ̀ gbé, ẹ challenge ẹ̀. Torí irú yìí tó tún jáde yìí, ó jẹ́ nǹkan tó bá èèyàn lọ́kàn jẹ́ gan, tó dẹ̀ bomi tútù sí èèyàn lọ́kàn. Kò tiẹ̀ yẹ kí wọ́n tiẹ̀ rorú ẹ̀ gba ọ̀dọ̀ Ìgbòho rárá. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo là ń fẹ́ àlàáfíà, ládẹ̀ ń fẹ́ ìtẹ̀síwájú fúnlẹ̀ Yorùbá, ṣe ni ò yẹ kí wọ́n tiẹ̀ dárúkọ Ìgbòho sírù nǹkan bẹ́ẹ̀ yẹn. Tá bá tiẹ̀ wá rà wọn tó wá ń sọ ní kọ̀ọ̀rọ̀, kò yẹ ká rẹni tó máa gbé sí gbangba. Aláìnítìjú ló pọ̀ jù láàrin àwọn tó sọ pé àwọn ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti ní ariwo, tó bá ti ní ìjànú, tó bá ti lẹ́jọ́nú, tó bá ti ní wàhálà, Followers, crowd, viewers máa ń pọ̀ lórí ẹ̀. Ẹ wá máa dá wàhálà lẹ̀, ẹ máa dá àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀, ẹ máa gbé kalẹ̀. Àwọn nǹkan tí ò yẹ kó jáde sórí social media, ẹ máa gbé sórí social media. Àwọn civil matters, ẹ máa gbé wá sí cyberspace just for people to know that wàhálà is around, and there is no wàhálà. Níjọ́ tẹ̀lé tí ń fẹnu pariwo wàhálà wàhálà yìí náà, àárí kankan tẹ́ fi treat anybody. Nígbà táwọn mùsùlùmí rí pé ta lọ́lọ́run sọ nǹkan tí ò dá sí Ọlọ́run àwọn, tó dẹ̀ fẹ́ máa ba ìgbàgbọ́ àwọn jẹ́, tó dẹ̀ ń bà wọ́n lójú jẹ́, wọ́n gbé lọ court. Ìgbà tí wọ́n rí pé Saheed Shittu ó ń disturb àwọn jù, wọ́n ṣe nǹkan, wọ́n gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan, mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Àwọn kan wà ní kọ̀rọ̀, wọn ò fẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ Yorùbá, wọ́n fi ń play game. Ẹni tí wọ́n bá dẹ̀ rí tó bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, wọ́n máa ń set wọn up. Irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí, gbogbo ọ̀nà ni wọ́n ń gbà láti set mi up. Ọṣẹ tí mò ń tà, àwọn èèyàn tí mò ń dá lóhùn lórí social media, wọ́n tún fẹ́ fi set mi up. Wọ́n gbèrò àti gbé mi lọ pa, Ọlọ́run ò fún wọn ṣe. True, àwọn tó súnmọ́ mi, àwọn tó close mọ́ mi, wọ́n tàn mí, wọ́n fẹ́ lọ pa mí sí kọ̀rọ̀ ní Mòró, abúlé kan tó súnmọ́ Ilé-Ifẹ̀. Wọ́n tì mí mọ́nú yàrá lóru, wọ́n fẹ́ pa mí síbẹ̀. Ọlọ́run ò jẹ́ kán rí mi pa, Ọlọ́run yọ mí kò ń bẹ̀. Wọ́n tún fẹ́ set mi up ní pé mò ń ta ọṣẹ. Àbí nígbà tí yẹn bá pè mí pé òun nídìí ọṣẹ, ọṣẹ aṣínà, ọṣẹ àánú, ọṣẹ ìyọnú, ó dẹ̀ sanwó. Mo dẹ̀ ní mo máa ń take time kí n tó parí iṣẹ́ o, fún mi ní time o. Ìgbà tí mo wá parí iṣẹ́ tí mo ti náwó tí mo ti ṣe, o wá pè mí wípé o fẹ́ gbowó ẹ padà, o ò ṣe mọ́. O pè mí, mi ò gbé, mi ò ní time fún ẹ. Ṣé kí n sọ ẹ́ dọ́lọ́run kí n máa bọ ẹ́ ni? Nǹkan tọ́lọ́run gbélé mi lọ́wọ́ kí n filẹ̀ torí pé mo fẹ́ ṣọṣẹ ìṣẹ́gun, iṣẹ́ ọṣẹ ìdáǹdè fún ẹ. Mo mọ̀ pé set up ni. Kátó wí kátó fọ̀, I will expose you, I will expose. Kí secret mi olówó àlọ́wọ́ ẹ̀ tó fẹ́ expose tí ó bá kí n ṣe àwọn olórí burúkú tí wọ́n rán ẹ ń ṣẹ́ tẹ́lẹ̀jọ́ máa ṣòfò dànù tẹ́ bá ti yíwà padà. Gbogbo ẹni tẹ́ bá ti rí pé yes, ó ready àti dádúró lórí ọwọ́ ẹ̀, kò ready àti join the group, kò ready àti gang group against anybody, ẹ máa máa wọ́nà láti bà lórúkọ jẹ́ kó ṣáà má lè wá sórí cyber space, kó ṣáà jẹ́ yìí nìkan. And most of àwọn tó ń sọ̀rọ̀ pa àwọn ọmọ gbá, àwọn ọmọ àwo yìí, half of them, there is nothing in their brain. They don't have strategies, they don't have statistics, they don't have logistics. Tábà kàn dákẹ́, a kàn dákẹ́ pé ké a dákẹ́ pé kàlàáfíà jọba. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni a ò ṣe ní nǹkan tó ń ṣẹlẹ̀, àbí pé bóyá bẹ́ẹ̀ náà ni kò ṣe sí ọ̀rọ̀ nú. Ẹ wo ọ̀rọ̀ tó wá ń jáde yẹn. Àwọn kan sọ pé Ìbà Gani béèrè 20 billion, Ìbà Gani béèrè 3 billion, Ìbà Gani béèrè kíní kan kó tó ṣe nǹkan kan. Mo ló ti sọ, ẹ gbé jáde, ẹ jẹ́ ká rí. Àwọn kan sọ pé nígbà kan Ìbà Gani sọ pé, Ìbà Gani wí pé ó sọ fẹ́nìkan pé Ìgbòho ló pa Bọ́lá Ìgè. Ẹ wọ̀rọ̀ tó ń rùn sọ̀rọ̀ nìyẹn. Ṣe rí àwọn tó sọ wípé ilẹ̀ Yorùbá ò ní jọ, pé ọ̀rọ̀ wọn ò dẹ̀ ní jọ, tó bá kù ìṣẹ́jú 2 kó máa jọ, wọ́n máa bára wọn jà. Ṣé òótọ́ kọ́ lélẹ́yìí? Tàbá dẹ̀ sọ pé òkè, ọ̀rọ̀ yìí ti nídìí àdúrà, ọ̀rọ̀ yìí nídìí àdúrà, ẹ jẹ́ kó gbogbo ìlú, state to state, local government to local government, kó bẹ̀rẹ̀ àdúrà, kó gbé ìgbésẹ̀. Ìwọ tó bá lóògùn, gbé jáde. Ìwọ tó ní wòlíì, gbé jáde. Ìwọ tó láàfáà, gbé jáde. Ìwọ tó níṣẹ́ òòṣà, gbé jáde. Kó ní kálukú bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé gbogbo nǹkan tí wọ́n ti ṣe lòdì pé tó bá kù ìṣẹ́jú 2 ká tayọ ní ìran wa, ká bẹ̀rẹ̀ sí ní barajà, ká bẹ̀rẹ̀ sí ní ṣìṣe. Olúwa fi àrá àti iná, Olúwa fi fọ́ gbogbo ẹ̀ tú, fi bàjẹ́. Ẹni ẹ ntọ́ máa jẹ ló ń wá. Bẹ́ẹ̀ náà ni mò ń wo òpònú ayérádà kan tó ń sọ pé àwọn kan wá sórí social media, wọ́n sọ pé ẹ tí Ìgbòho bá wá, wọ́n máa arrest ẹ̀. Ṣèyí Ìgbòho rẹ̀ ti wá, ó ti ṣòkú yẹ, wọ́n arrest ẹ̀. You don't know what you are talking about. You better go and sit down. Gbà tó gún lé bó lẹ́yìn wà, gbà tọ́rọ̀ lé gidi bó lẹ́yìn wà, gbà tó tún wá di yọ̀bọ́kẹ́ tán, tọmọ Yorùbá ti dókè, tọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí ní gbà fún Yorùbá, ó lè sì máa lé, ó máa dẹ̀rọ̀, tó ti wá di pé ó ti ń nítumọ̀, ẹ wá ń gbórí jáde, ẹ̀ ń sọ̀rọ̀. Ó jẹ́ kórí ẹ pé àbórí ẹ ti dàrú ni. Àwọn wèrè wòlíì tó bá ń sọ̀rọ̀ football, tó bá ń sọ̀rọ̀, èmi ò sí láàrin ẹ gbọ́ kí n bá yẹn create ẹ, mo bá yẹn predict football rí. Àwọn tó tẹjọ́ ń predict football, ẹjọ́ ló máa predict football. Ẹnìkan predict football, bẹ́ẹ̀ náà làwọn kan sọ pé Tinubu ò lè wọlé. Ẹ̀rí kí n sọrú ẹ̀ lẹ́nu ni. Ìgbà tí mo ti ń pariwo pé àkàbà kan wà tí Tinubu ti gun o, tó jẹ́ pé ó máa ṣòro láti bàjà, Oníkálukú kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, pàápàá jùlọ tó bá jẹ́ ọmọ Yorùbá tàdé ń rìn ìrìn ẹ̀. Ṣe bẹ́yìn wèrè kan pera ẹ pè mí sórí aago pé kí n stop ẹ̀, pé mo ti gbowó lọ́wọ́ Tinubu, pé Tinubu, pé tí n bá stop ẹ̀, àwọn èèyàn sọ pé mo ti gbowó Tinubu, pé mo ti pẹ̀lú àwọn tó ń support Tinubu. Ẹ̀yin lórí burúkú, ẹ̀yin èèyàn rádaràda játijàti, ẹ̀yin tó kì í jírí. Èmi ò sì fẹ́ sọ̀rọ̀, èmi ò fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin lẹ́ mọ́ bá ṣe ń make owó yín. Ẹ fi mí sílẹ̀ lórí bí mo ṣe rọra fèsì pé iṣẹ́ wòlíì mi. Mi ò ní mo mọ́, mi ò ní mo jẹ́ saint, mi ò sọ pé mi láńgẹ́lì. Ẹlẹ́ran ara bó ṣe jẹ́ lẹ́ran ara lèmi náà ṣe jẹ́ lẹ́ran ara bọ̀. Mo dúpẹ́ bọ́lá ṣe ń bá mi lò. Tinubu bá ń bí yẹn lọ bínú kú sómi òkun. Ẹ fi mi sílẹ̀ lórí ibi tí mo wà. Wọn bá àwọn follower tọ́lọ́run bá filẹ̀ pẹ̀lú mi, àmókè. Wọn bá àwọn tọ́lọ́run bá ní kó gbà mí gbọ́, àmókè. Tẹ́bàdẹ̀lẹ̀ kẹ́rù yẹn lọ, ẹ lọ já sígbò, kí ló kan ti tèmi? Àní ká kó nǹkan tó ń rùn kó ńlẹ̀, ẹ fẹ́ máa dá sí. Máa yìí dé sí, kò tí ì lu ọ̀sẹ̀ kan, ẹ tún ti bẹ̀rẹ̀ oríṣiríṣi conspiracy, ẹ tún ti bẹ̀rẹ̀ kérò ṣáà máa gbọ́ yín, kọ́ ṣáà máa wò yín, káwọn blogger ṣáà máa gbé yín, kí fọ́tò tí yín ṣáà máa wà ń ta, kọ́ ṣáà rí pé igbá ni àwo ni, kọ́ ṣáà rí pé yes, kówó ṣáà máa wọlé tó rẹ̀ ti monetize. Bẹ́ẹ̀ dẹ̀ monetize, tẹ bá ti ṣe program, ó láwọn tó ń ràn yín iṣẹ́, ó níye tó ń fún yín. Ọlọ́run máa bá ti Ọlọ́run máa fìfọ̀kan lọ balẹ̀ bá ti gbogbo yín jẹ́ ni. Ẹ ní nísinmi láyé, gbogbo nǹkan tẹ́ fi èrú kójọ, ẹ ò ní jèrè ẹ̀. À ń sọ pé kí Yorùbá jẹ́ one. Ilé alóhùn náà founder, ilé alóhùn náà founder, ilé alóhùn náà leader, ilé alóhùn náà coordinator, ilé alóhùn náà leader, ilé alóhùn náà president, ilé alóhùn náà igbá, ilé alóhùn náà àwo. Níbo lẹ ń lọ lórí kíni? President tí ò lẹ́kọ̀ọ́, president tí ò ní homiletics, tí ò ní dogmatism, president tí ò ní statistics, tí ò ní logistics. Oríṣiríṣi ẹgbẹ́, ẹgbẹ́ kan ṣo. Ètò tún dùn mí tí mo tún fi jáde ni pé bàbá tó lóun secretary, bàbá tó jáde yìí, bàbá rẹ̀ yòrò yìí, tí wọ́n jáde, tí wọ́n sọ pé tí Ìgbòho bá ti dé, á kó àwọn kan jọ Àgbẹ̀kọ̀yà. Ẹ ṣé kí n dárúkọ Àgbẹ̀kọ̀yà yẹn sórúkọ gidi náà? Ẹ ṣé kí n dárúkọ Àgbẹ̀kọ̀yà síbi tó bá ti ń ṣoríire náà? Bàtó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Àgbẹ̀kọ̀yà náà wọn kì í ṣe ọmọ ọkọ. Bàtó jẹ́ pé amúnibú ni ẹran òbí yẹ, ẹran òbí yẹ fọ́ lójú ọ̀tún, ìbí yẹ fúnra rẹ̀ gangan fọ́ lójú òsì, òun ló pọ̀ jù. Àgbẹ̀kọ̀yà ló fún yín láàyè náà. Ká ní pé statistics, logistics ti wà nílẹ̀ débi pé ó dárúkọ Àgbẹ̀kọ̀yà bí ó ṣe yẹ kó dárúkọ Àgbẹ̀kọ̀yà báyìí, ó máa visit ẹ lé, ó máa gbé ẹ, wàá fojú balẹ̀ ẹjọ́ ni. Ẹ ní máa dárúkọ Àgbẹ̀kọ̀yà sí rubbish. Ẹgbẹ́ wo ló sínú Àgbẹ̀kọ̀yà nínú gbogbo ajìjàngbara ilẹ̀ Yorùbá tó wà? Ẹgbẹ́ wo ló sínú Àgbẹ̀kọ̀yà? Béèyàn bá ti dínú Àgbẹ̀kọ̀yà yẹn, ṣe ló yẹ kó behave rẹ̀, ṣe ló yẹ kó sinmi. Ṣùgbọ́n ẹ̀yin kan ṣe lẹ tún fẹ́ máa fi cash cruise. But Ọlọ́run á mú yín o, onílé á mú yín, onílé á mú yín, àwọn tó nílé ayé á mú yín, ẹ ò dẹ̀ ní nísinmi. So ohun tẹ́mi kàn fẹ́ sọ, bàbá wa bá rẹ̀ gún wa, bàbá abá rẹ̀ jíròrò, mo fàsìkò yìí bẹ̀yìn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbé ìgbésẹ̀ bí kò ní jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ló máa wá sórí social media. Àwọn ọ̀rọ̀ tó ń jáde lórí social media yìí, ó ti le jù. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbé ìgbésẹ̀, nǹkan tó le jù báyìí ló máa padà ṣẹlẹ̀. Kò dìgbà tá a bá lọ sórí cyber space, tá a bá lọ ń búra wa, tá a bá lọ ń bára wa jà, táwa ń dárúkọ ara wa, táwa ń parọ́ ńláńlá, irọ́ rìbìtì rìbìtì, táwa ń palera wa lórí. Ṣé bẹ́ẹ̀ náà ni kò ṣe sí ẹni tó tiẹ̀ lè coordinate ni pé nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la ò fẹ́? Ẹni tó bá ti ṣe nǹkan tí ò da, ẹ jẹ́ ká mú un lọ bájọba, ẹ jẹ́ kó fojú wi náà jọba. Ṣé bẹ́ẹ̀ náà ni ò ṣe sí ni? Ẹ̀yin lẹ ń fààyè gba rádaràda o, mi ní parọ́ fún yín. Ẹ̀yin lẹ ń fààyè gba nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀. So tí nǹkan tí ò da bá ta lù yín, ẹ ṣe ní kẹ́ fi ṣoṣù kẹ́ fi para. Tẹ́ bá dẹ̀ sọ pé ní voice note ibi tí Ìgbòho ti sọ pé ó yá, ẹ ẹ ẹ lágbájá kan ló máa bú lágbájá kan, lágbájá kan ló máa bú lágbájá kan, ẹ̀yin èèyàn kan, ẹ lọ support ẹnìkan torí pé ó ń support wa láti bú lágbájá kan. Ẹ gbé jáde, ẹ jẹ́ káwọn èèyàn rí. Ẹ pè pàdé tó nírònú, ẹ pè pàdé tó nítumọ̀. Ẹni tó bá jẹ̀bi kó bá wí. Ogun rúgi sínú yìí ó tó gẹ́ o, a ò fẹ́ mọ́. Àwọn èèyàn fẹ́ nísinmi. Which way forward? Ẹ wo iye tí petrol dà, ẹ wo iye tí gáàsì dà, ẹ wo iye tí ata dà, ẹ wo iye tí àlùbọ́sà lásán, ẹ wo iye tó dà. Statistics wo lẹ gbé kalẹ̀ fọmọ Yorùbá láti tẹ̀síwájú, láti nísinmi, láti jèrè?
Àfi wọ́n bú ọ̀gá mi, mi nígbà. Àwa la ní fíìmù, àwa la ní síyá àkọ́kọ́, àwa la ní síyá gbẹ̀yìn, àwa la. Tẹ́ bá dẹ̀ ti rẹ́nìkan tó wá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, tó wá fẹ́ gbórí jáde pé yes, foundation òun fẹ́ gbé kalẹ̀ yìí o láti mú òótọ́ jáde ni, ẹ máa rope ẹ ní. Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ ibi nílẹ̀ Yorùbá, ẹ ò ní sinmi nílé, ẹ ò ní sinmi lóko, ayé yín máa dojúrú. Gbogbo ẹni tó lè ń kó jẹ́, bó tilẹ̀ ń kó lágbára tó, bó tilẹ̀ ń kó ní connection tó, bó tilẹ̀ ń kó lówó tó, owó yín á bàjẹ́, á dípẹ̀tà mọ́lé ni, torí pé kò ní. Lágbára Ọlọ́run, a ní dákẹ́. Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti ẹlẹ́sìn àbáláyé, gbogbo wọn pátápátá ládìjọ́ máa máa gbàdúrà. Gbogbo àwọn tí ò fẹ́ kílẹ̀ Yorùbá sinmi, tó ń lo statistics, tí wọ́n ń dárúkọ àwọn tó ti dèèyàn láàrin wa, tí wọ́n fi ń dá òkú, tó fi ń pòkúlùmùṣù láàrin wa, tó fi ń da orí táyé pọ̀ mọ́ Kẹ́hìndé, lágbó Ọlọ́run, iná á bẹ̀rẹ̀ sí ní jó yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sín. Àwọn tó dẹ̀ ti mókè láàrin wa tó yẹ ká fi àdúrà ràn lọ́wọ́, á bẹ̀rẹ̀ sí ní fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ìwọ tó ò bá ní kankan ṣe, stop la. Àwọn tí ò ní kankan ṣe, tí ò jẹ́ àwọn tó ń gbèrò láti dènìyàn láyé, àwọn tó ń gbé ìgbésẹ̀ gidi láyé, ẹ ní rí kọ́ tako anybody. Wọ́n máa face vision wọn ni. Àwọn tí ò jẹ́ nǹkan tó bá dẹ̀ ti dálẹ̀ tán, wọ́n á lọ dákẹ́. Gbogbo yín pátápátá lọ́rùn máa mú. So ní kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni wípé ẹ jọ, bàbá wa, bàbá wa Abọ́ba jíròrò, abáre jíròrò, ẹ torí Ọlọ́run, ẹ gbé committee dìde. Eléyìí tí kọjá ká máa sórí social media, máa gbé àfọ̀ṣẹ jáde, máa ṣe kinní kan. Àwọn tó ń ṣe rubbish, ẹ jẹ́ kó pè wọ́n, ẹ jẹ́ kó wọ́n serve wọn ní lẹ́tà. Tẹ bá wọn pé ẹnì kan ṣe, ẹ pé àwa, àwa máa wá síbẹ̀. Tẹ bá wọn pé ẹnì kan ṣe, ẹ pè wá, we are ready to come. Peace. So for peace to reign, for peace to reign, mo dẹ̀ fàsìkò yìí pé gbogbo Àgbẹ̀kọ̀yà, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí tó dẹ̀ involve Àgbẹ̀kọ̀yà yìí, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín. Wọ́n ní wọ́n kàn máa dédé pé Àgbẹ̀kọ̀yà. Ẹ jẹ́ kí á mọ irú Àgbẹ̀kọ̀yà tí wọ́n dédé pè. Ṣé Yorùbá Nation làgbẹ̀kọ̀yà ni àbí ètò ààbò ilẹ̀ Yorùbá? These are two different things tá à ń kó pọ̀ tí ò dẹ̀ lè work. Tá a bá ń kó pọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ la máa yanjú ẹ̀. Àwọn tó dúró fún Yorùbá Nation, Yorùbá Nation ó nídìí òfin, ó nídìí àwọn tó mọ òfin, ó nídìí àwọn tó mọ̀wé, ó nídìí àwọn tó mọ technical how to go about things, ó nídìí àwọn tó ní idea politics. Ètò ààbò, ètò security, ó nídìí àwọn ajìjàngbara, àwọn akíkanjú ènìyàn. Nǹkan méjì ni. Tẹ́bàlẹ̀ ti kó nǹkan méjì bọ́ná lẹ́ẹ̀kan ṣo, èèyàn máa fall ni. Kí ló kan ajìjàngbara pẹ̀lú politics? Kí ló kan elétò ààbò? Kí ló kan wọ́dà pẹ̀lú plate number mọ́tò? Kí ló kan yellow fever pẹ̀lú pé ò gba nọ́mbà sílé ẹ̀? These things are different. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ kàn parọ́ ni. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ kàn fẹ́ máa dá àwa ọ̀dọ́ láàmú ni. Ọlọ́run ò dẹ̀ ní dà wá láàmú, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa dà wá láàmú, ẹ ò ní nísinmi. Gbogbo nǹkan tẹ́ kó jọ, òjijì afẹ́fẹ́ ló máa fẹ́ lọ. Sólẹ́kan tí mo kí bàbá Májàsọ́lá bẹ́ẹ̀ ṣe tètè padà yẹn, ó dáa. Àpẹẹrẹ náà lélẹ̀, kò dìgbà tẹ́ bá rí wòlíì kan tó bá ń sọ̀rọ̀. Àpẹẹrẹ náà lélẹ̀ pé they don't mean good for you. Ǹjọ́ wo lẹ dé tí ariwo tún ti bẹ̀rẹ̀? Lágbájá sọ pé lágbájá ló pa ẹnìkan, lágbájá sọ pé lápàtàmẹ̀dù ló pa. Ẹ mú proof, proof la fẹ́ rí, proof ní kẹ́ mú jáde. Wọ́n kọ́ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kan, wọ́n kó kíní kan síbi kan. Àgbẹ̀kọ̀yà kì í ṣe Yorùbá Nation, but ọmọ Yorùbá làgbẹ̀kọ̀yà. Ètò ààbò ìlú dẹ̀ ní ó kan Àgbẹ̀kọ̀yà. Àwọn bàbá wa akọgun Àgbẹ̀kọ̀yà, èmi sì ń wá yín, èmi sì fẹ́ rí yín. Àwọn Àgbẹ̀kọ̀yà táwa ṣe, wọ́n làwọn fẹ́ mọ̀ yín. Kì í ṣe bíi pé wọ́n bá yín jà. Ìfọwọ́sowọ́pọ̀ láti dẹ̀yọ kan fétò ààbò àti ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá náà ló fẹ́ bá yín sọ, kì í ṣe bíi ìtìjà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ ibi tẹ́ wà. Dẹ̀nà ọ̀rọ̀ tẹ́ sọ wípé ẹ kí Ìgbòho kọ́ ọmọ ogun jáde, kẹ́yìn náà kọ́ ọmọ ogun jáde, kẹ́ padà ṣé lórí ẹ̀rọ ilẹ̀ Yorùbá yìí náà àbí lórí nǹkan mi? Ẹ nídìí ẹ̀sà. Ẹ jọ̀ọ́ daddy, I love you so much and I respect you, but a ò ní irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ tó yẹ pé táwọn ọmọdé kan bá sọ, ó yẹ kẹ́ yọ ẹgbàá kẹ́ bá wọn wí ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ kàlàáfíà jọba nílẹ̀ Yorùbá. Àlàáfíà làá wà fún Olúṣẹ́gun Tolúwalọpẹ́, Àpótí Ẹ̀rí, Ìtẹ̀síwájú Adúláwọ̀. Thank you for your time, everyone who watch. Ẹ bá wa share ẹ, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Àlàáfíà la fẹ́. We are tired of fighting. Gbogbo ẹni tó bá ti gbé ohun ìjà sórí social media, sórí cyber space, ẹ jẹ́ ká máa stop wọn. Gbogbo ẹni tó bá ti ń ba orúkọ ọmọ Yorùbá jẹ́ lórí social media, lórí cyber space, ẹ jẹ́ ká máa pawọ́pọ̀, ká máa bá wọn wí. Ẹ jẹ́ ká stop láti máa encourage wọn. Ẹ̀yin viewers, ẹ̀yin commentators, ẹ jẹ́ ká pawọ́pọ̀ láti rebuke wọn. It's not the best. There should be another way to correct things. Gbogbo bẹ́ẹ̀ ṣe bú Tinubu tó ń gbà tá à ń pariwo pé Tinubu, ẹ fẹ́ àwọn olóṣèlú ilẹ̀ mo sọ, ẹ mọyì àwọn ọba tẹ bú, ẹ mọyì àwọn nǹkan tẹ sọ sí Tinubu.
Àwa náà kọ́kọ́ jọ yín gbàtà rí pé ọ̀nà ò sí ń bẹ̀, á padà lójútùú. We thank God pọ̀rọ̀ ọ̀rọ̀ ń padà sọ̀rọ̀ ẹ̀ báyìí. Téèyàn bá ṣe mistake, kò sí nǹkan tó bad téèyàn bá repent tó dẹ̀ lóhùn sorry, but má ṣe mọ́, kì í ṣe kó tún máa ṣe. Instead kó ṣe sorry, kàkẹ́ lómi ṣe sorry, ìṣe kò ní fọwọ́ bojú fún mistake tó ti ṣe, á tún máa wá tàmà àtàmọ̀, á tún máa parọ́ kúnrọ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi kan. Bàbá mi yẹn, wọ́n ṣe program lánàá, mo comment lórí program wọn. Ah, ó dẹ̀ dùn mí kí mo gbàgbé orúkọ bàbá ẹ̀. Màá rántí orúkọ wọn láìpẹ́. Mo bá wọn share program wọn. Bàbá Damintin something something, Damintin, Darlington bí nǹkan kan. Bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tó lágbára. Tipẹ́tipẹ́ làwọn ti di pé we need power if we must speak up, if we must speak, we need somebody that is our source to be up there. Bóyá Mr. David Damintin or something. Mi ò sábà wo program ọ̀bọ̀tẹ̀ kankan. Tí n bá wo program bàbá yẹn báyìí, ọ̀rọ̀ gidi ló máa ń sọ. Ọ̀rọ̀ gidi ni bàbá yẹn máa ń sọ. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó lágbára lánàá, ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo pé kò ní sí ìdìbò, kò ní sí election. Ṣé bẹ́ẹ̀ election dẹ̀ padà ṣẹlẹ̀? Àwọn òjò yìí láti bá Tinubu jà, àwọn dẹ̀ dúpẹ́ pé ó débẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tẹ́ bá tiẹ̀ sọ pé a fẹ́ gba Yorùbá, àṣà àṣìwà ń pò agbára ẹ̀ sì ń pò agbára ilẹ̀ fẹ́ gbà. Báwo lẹ fẹ́ gbà? Nǹkan tí mo fi sọ ọ̀pọ̀lọpọ̀ nìyẹn o, tó fi sọ mí lẹ́nu. But ẹni tó bá yé dá lẹ́jọ́, tó bá ọ̀run ò dá lẹ́jọ́, káwọ́ ibi tó bá yé yín fẹ́ gbẹ́jọ́ lọ. Tẹ́ bá pariwo fúngbà díẹ̀ ní gbogbo ariwo tí àrá sán tó pa kò kangi orógbó, bẹ́ẹ̀ ni kò kún orógbó. Gbogbo awuyewuye yín fúngbà díẹ̀ ni o. Ọlọ́run wa máa padà, ó máa padà, ó máa padà rẹ́yìn gbogbo yín ni. A máa jà kàlá yín ní tẹ́ bá ti jẹ́wọ́. David Amintin, thank you. Mo ti rántí David Amintin. I will be back again. Thank you for your time.